Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọba tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa o. A yìn ọ́ lógo fún àánú ìwọ Jésù àtagbára rẹ lórí ayé wa. A gbé ọ̀gá láàárọ̀ yìí torí pé o jẹ́ Ọlọ́run fún wa. A yìn ọ́ lógo fún ìmọ́lẹ̀ rẹ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gba ọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, Olúwa gba ìyìn. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ la fi gbogbo ọpẹ́ fún, ìwọ la fi gbogbo ìyìn fún. Torí pé o jẹ́ Ọlọ́run fún wa. Torí pé o jẹ́ alágbára lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́. Láàárọ̀ yìí, Olúwa gba ìyìn. Ìwọ la fi gbogbo ògo fún. We lift our voice in praise to you. We honor you for what you are doing. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gba ìyìn. Ìwọ Jésù tó pọ̀ nípa agbára, gbọ́ ọpẹ́ yìí. Ìwọ Jésù tó ní gbogbo agbára lọ́wọ́, gba ìyìn. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Jésù gbọ́ ọpẹ́. Jésù gba ìyìn. Ìwọ tó pọ̀ nípa tágbára. Ìwọ tó pọ̀ nípa tágbára, la yìn lógo fún iṣẹ́ rẹ lórí ayé wa. Somebody begin to thank him right now. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́run fún oore Jésù lórí ayé wa yìí. Fún ọ̀rọ̀ rẹ̀ tó dájú àtagbára rẹ̀. Let's exalt him. Torí pé ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Pé Jésù mà ṣe o. Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga. Fún oore ńlá ìwọ Jésù. Jésù, a gbé ọ ga fún àánú ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ògo ìwọ Jésù yìí. A yìn ọ́ fún ẹwà rẹ. A yìn ọ́ fún ẹwà ìwọ Jésù yìí. A yìn ọ́ fún ẹwà rẹ. A yìn ọ́ fún orúkọ rẹ. A yìn ọ́ torí pé o tó bẹ́ẹ̀. A yìn ọ́ torí pé o tó bẹ́ẹ̀. Torí pé o lè ṣe ìyanu nínú ayé wa. A gbé fún ògo ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ṣé o. Jésù, a yìn ọ́. Ta ni ó tún gbé ga o? Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbé ga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí gbani, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ó, ta ni ó tún gbé ga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Ó ti fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Let's lift our voice and begin to appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá tó gbà ọ́. The Lord that deliver you from shame, from reproach. Jésù mà ṣeun o. Jésù, a yìn ọ́ fún oore ńlá àti àǹfààní tó fún wa. Somebody exalt Jesus wherever you are. Let the name of him be praised this morning. Ẹ jẹ́ kí orúkọ Olúwa kó di gbígbé ga o. Ẹ jẹ́ kí orúkọ Olúwa kó di gbígbé ga o. Ẹ kó orúkọ rẹ̀ kó di gbígbé ga nú ayé wa sẹ́. Jésù mà ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run mà ṣe o. O ṣé Olúwa. O ṣé Olúwa. Àánú rẹ̀ sí wa ó pọ̀. O ṣé o Bàbá. O ṣé Olúwa. O ṣé Olúwa. Àánú rẹ̀ sí wa ó pọ̀. O ṣé o Bàbá. O ṣé Olúwa. Wá yìn ọ́ o Olùgbàlà. Ìfẹ́ rẹ̀ sí wa ó pọ̀. O ṣé o. Bá o ṣé Olúwa. O ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí wa ó pọ̀. O ṣé o Bàbá. Ìfẹ́ rẹ̀ sí ayé wa pọ̀. O ṣé o. Ìfẹ́ rẹ̀ sí wa ó pọ̀. O ṣé o. Ìfẹ́ rẹ̀ sí ayé wa ó pọ̀. Adúpẹ́ o Olódùmarè sá. O ṣé o. Ìfẹ́ rẹ̀ sí wa ó pọ̀. A yìn ọ́ o Olódùmarè bàbá mi. O ṣé o Bàbá. Ìfẹ́ rẹ̀ sáyé mi ò pọ̀. Mo dúpẹ́ o Olódùmarè ńlá. Ìfẹ́ rẹ̀ sí ọmọ ò pọ̀. Adúpẹ́ o àṣẹ Olódùmarè pọ̀. O ṣé o Bàbá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Mo yìn ọ́ o Bàbá mímọ́. O ṣé o. Ìfẹ́ rẹ̀ sí ayé mi ò pọ̀. Alágbára gíga. Mo yìn ọ́ Bàbá mímọ́ mi. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o Bàbá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Àánú ńlá tó ju àánú ńlá lọ. Àánú ńlá tó ra ayé wa padà lọ́wọ́ ogun. Àánú ńlá tó gba ayé wa lọ́wọ́ ìyàsẹ́. Àánú ńlá tó fún wa ní oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ká gbé ohùn wa sókè níwájú Ọlọ́run yìí. Olúwa, mo yìn ọ́ fún ìfẹ́ tó ní sí mi. Lord, I thank you for your grace over my life. I thank you for your mercy that I've received. Gbẹ́ fún àánú tí mo rí gbà. He said, "No man know Jesus except Father draws him." Pẹ́pẹ́ ọba tó fà ọ́ jáde ní òkùnkùn sínú ìmọ́lẹ̀ ńlá. Ọba tí òjòjú tì ọ́. Òun fẹ́ ká dá gbogbo ògo yẹn padà fún. Òun fẹ́ ká fi gbogbo èèyàn fún sẹ́. Òun fẹ́ ká fi gbogbo ọlá yẹn fún. Mo fẹ́ ká fi gbogbo ògo yẹn fún.
Ọba àwọn ọba, ayérayé, Ọlọ́run ìmọ́lẹ̀, olùgbàlà ńlá, ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà, ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún, èyí tó gbà ọ́ lọ́wọ́ òṣè gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice, bless him. Jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run pé ìfẹ́ tó ní sí wa ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Great is the love of God. Great is mercy. Great is the kindness of him. Great is the love of Jehovah God. Let's lift up our voice and appreciate God and thank him for what he has done and for what he will do again. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́rùn fún ohun tí Ọlọ́run ti ṣe àti èyí tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ lónìí. Lift your voice and bless him, exhort him, magnify him. Ẹ ká dúpẹ́ pé ó pọ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Can you lift our voice and begin to appreciate God? That Lord, I thank you for what you are doing in my life. Olúwa, fún ohun tó ń ṣe nínú ayé mi, ohun tó ń ṣe nínú lórí ilé mi, ohun tó sì ń ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Thank him for the journey. Thank him for the plan that he has for you. Ẹ ká dúpẹ́ fún ètò tó ní fún ọ. Ẹ ká tó mú ayé wa lọ. Bí pé bí ohun tó ń ṣe bí ò tilẹ̀ yé wa. Intayalama usoto kayaba. Leprendo siketelema katayabo. Bagalaba ushentelebo. Olùgbàlà, ó máa ṣeun. Lift your voice, thank him. What a great God that we serve. What a mighty God that is doing great things. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ìmọ́lẹ̀ ńlá. Lift your voice and exhort him. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo dẹ́ ẹ̀ṣẹ̀ sí ọ. Olúwa, dáríjì mí. I want to begin to lift your voice and begin to tell the Lord, Father, I've sinned against you. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo àṣedédé mi níwájú ìwọ Ọlọ́run. Gbogbo ohun tó ń jẹ́ kó gbóhùn mi. Bible say all have sinned and fall short of God's glory. Tẹ́nìkan bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀ lónìí, bíi pé ó ń tan ara rẹ̀, ó ń tan ẹni tó bá sọ pé òun ò lẹ́ṣẹ̀, ó mú ikú Jésù jẹ́ asán ni. Tẹ́nìkan bá sọ pé, "À, èmi ò ń dẹ́ṣẹ̀ o," ẹlẹ́ṣẹ̀ kọ́ lòun. Àpé ikú Jésù asán ló jẹ́ fún èèyàn. Because through the death of Jesus Christ we receive the mercy of God. Ẹ ká pe orúkọ Jésù mi tá a wà sẹ́, Olúwa Ọlọ́run alààyè. Ibi tí mo ti dẹ́ṣẹ̀ sí ọ, àṣedédé mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa, dáríjì mí, ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàkì, lift your voice and ask the Lord, the Lord God of heaven, to forgive every sin that may be, every sin that may delay the glory of God, that may deny us the blessing of God. Ẹ pe orúkọ Jésù. Matoko rapato kayadaba. Lemprende shiketelebo. Makadora bakansantelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù. Lè kàndáyàdàmà ó ṣàǹtẹ̀yàbà. Wọn lọ lanu kó pe Jésù dáadáa. Pé kí Olúwa kó dáríjì lọ́wọ́lọ́wọ́. The Lord God of heaven to forgive every sin that might deny you of God's glory, that might deny you of God's blessing. Ẹ pe orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Bíbélì pé ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí ẹ̀ ò sì wúwo. And what that means, that pé látọ̀dọ̀ Ọlọ́run, dàpọ̀ Ọlọ́run ò ní problem. Ọlọ́run kọ́ is not on God's side. That means God's side is so perfect. God's side is so good. That means is the what is where is the fault? Now the fault is from us, we men. And you see, the hand of the Lord is not short, neither his ear is heavy. Ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí Ọlọ́run ò sì wúwo. Tàbí ọwọ́ Ọlọ́run lè gba èèyàn. Ọwọ́ etí Ọlọ́run lè ó ń gbọ́ràn, tàbí God can hear. Ọwọ́ ẹ̀ lè sì mú èèyàn jáde. Ṣùgbọ́n ohun tó mú ohun tí ó fà á tí ò jẹ́ kí ọwọ́ kí ìyẹn ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ní àṣedédé. Now our sin have separated us from him. Ẹ̀ṣẹ̀ wa ló fà á. That's why we need the forgiveness of God.
That's why we need the mercy of God this morning. Ìdí tá a fi nílò àánú Ọlọ́run rèé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Dárí àìṣedéédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní fi ọlá rẹ hàn lórí ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí n rí ìfarahàn agbára. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí ọlá Ọlọ́run bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Kado kambaku santo kalaba. Kadonko tanko raba ansantelebo. Kadoko raba sika telebo. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí ògo Ọlọ́run bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, ẹ̀ṣẹ̀ ìran ni, ẹ̀ṣẹ̀ olùfisùn ni, èyí tí ò jẹ́ kí ọwọ́ Ọlọ́run ka ayé rẹ̀. That will not allow the hand of God to touch you. That will not allow of God, hand of God to break the yoke. Can we lift our voice and begin to pray? Olúwa, dárí ẹ̀ṣẹ̀ náà jì mí. Somebody pray that prayer. Every sin that is asking for judgment. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ àbí ń béèrè fún ìjìyà lórí ayé mi. Can we lift our voice and begin to pray? Pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ náà jì. Olúwa, dáríjì. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, fi àánú pàdé ayé mi. Ìwọ ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí ọ̀nà mi. The hand of your mercy, ó yá, máa sọ̀kalẹ̀ wá. Olúwa, fi àánú rẹ fún ayé mi látòní lọ. Ìwọ ayé mi kó gba àánú. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Olúwa, jẹ́ kí ayé mi rí àánú gbà lónìí. Can we lift our voice and pray to God? Ó dán kí ayé wa kó gba àánú yẹn ni o. Ó dán kí ayé ọmọ rẹ kó gba àánú ni. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi àánú ńlá rẹ bí ayé mi wò. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run, wá ayé mi rí láàárọ̀ yìí. Somebody pray. You need the mercy of God that will take you to the next level. A nílò àánú Ọlọ́run èyí tó mú wa lọ sí ohun tẹ́ ẹ ká dé. A nílò àánú Ọlọ́run èyí tó mú wa ní ohun tó yẹ ká ní láyé. A nílò àánú Ọlọ́run èyí tó fi ohun rere fún ayé wa. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Somebody pray that prayer. Can we lift our voice to God? Jẹ́ rí àánú láàrẹ gbà. Leko shata kakayaba. Somebody pray that prayer. You need that mercy of God to take you to another level in life. Ṣàánú fún mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ. Ó ní òun ó ṣàánú fún ẹni tó ṣàánú fún. Tàbí kò sẹ́ni tó máa mú Ọlọ́run fún ohun tó bá ṣe nìyẹn o. Ohun tó sọ nìyẹn o. Èmi á ṣàánú fún ẹni tó wá ṣàánú fún. Ọ̀pọ̀lọpọ̀ lèèyàn lè wò, èèyàn wò pé ẹni ń jìyà ju nínú ara rẹ̀, wàá wò pé eléyìí gangan nílò àánú Ọlọ́run, kò sì ní rí àánú kankan. Ọ̀pọ̀lọpọ̀ pàdé lójú títì tá a rí pé, ah, báwo lè ayé ẹni ṣe rí báyìí? Báwo ni máa ṣe wà ní ipò yìí? Báwo ni máa ṣe ń go through nǹkan tó ń go through yìí? Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ la máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Olúwa sọ pé òun á ṣàánú fún ẹni tó òun á ṣàánú fún ni. Kò sẹ́ni tó sì máa mú Ọlọ́run sí. Ṣùgbọ́n ohun tó wá yé mi dára ni pé kò sẹ́ni tó wá béèrè lọ́wọ́ àánú lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run ò kì í ṣe fún. Nínú ara rẹ̀, Ọlọ́run yóò ṣàánú fún ẹni tó yóò ṣàánú fún. Kò wá sí ẹni tó wá ké pe Ọlọ́run pé Olúwa ṣàánú fún mi tí Ọlọ́run máa mú tí ó tó máa tí ò ní ṣàánú fún. Ní ìgbà tí ìrònúpìwàdà tàbí ìṣípayá ọkàn bá wà, kò sẹ́ni náà. Ibùdó ẹlẹ́ṣẹ̀ tó burú jù tó béèrè fún àánú ẹ ò tí ò fi ayé ẹ̀ ṣe ohunkóhun ní 1 minute tàbí 2 minutes tó yẹ kó gbẹ̀mí mì, ó béèrè fún àánú pé, ah, tó bá rántí mi níjọba rẹ̀ ẹ o, àánú dájú fún. Ẹ wá pe orúkọ Jésù. Olúwa, fi àánú gbà mí. Ayé mi jọ̀ọ́ gba àánú yìí. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, fi àánú gbà mí. Ayé mi jọ̀ọ́ rà àánú gbà. Ojú ò gbọdọ̀ tì mí o. Jẹ́ n rà àánú gbà láti dìde.
Ṣèbí Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun máa ń gbé àwọn ọmọ látòrí àkìtàn, òun á gbé wọn ṣe pẹ̀lú àwọn ọmọ aládé, àpé òun á gbé ẹni tí nobody, ẹni tí ayé ò mọ̀ mọ́, ẹni tí ayé ti gbàgbé ẹ̀, làkúṣàtàyàgàbà, òun wá gbé sí àwọn ọmọ aládé láyé. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ìwọ Ọlọ́run tí ń ṣàánú fún àwọn èèyàn sẹ́, àánú rẹ má jẹ́ ó fò mí rù. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run má jẹ́ ó kọjá ayé mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ lanu, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàdágbà ní kàdóyà náà máa ṣíkẹyàbá, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù yẹn dáadáa. Olúwa, ṣàánú fún ìpín mi lónìí. Ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ pe orúkọ Jésù yẹn ni. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Masukotokoto lè makasoto tó lè kaba leprendo shiketelebo. Somebody lift your voice and pray to God. Ó nanú àwọn tí Ọlọ́run ó ṣàánú fún. Ó na kí ìpín rẹ kó rí gbà ń bẹ̀. Nú àwọn Ọlọ́run tí Ọlọ́run yóò gbé ohun ńlá lé lọ́wọ́ láyé. Ó lè kọ́ Ọlọ́run kó fún ọ sẹ́. Nú àwọn tí Ọlọ́run yóò gbé ga. Ó yá, ó yá, ọlẹ́nu, ẹ gbàdúrà, ẹ pé orúkọ Jésù yẹn ni. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mẹsẹ̀kẹtẹkẹlẹ bákàsà. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Somebody open that your heart to God. Ẹnìkan sọ fún Jésù yẹn ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹnìkan pe Jésù yẹn sẹ́. Ó yá, jẹ́ ráàánú rẹ gbà. Olúwa, fi àánú pàdé ayé mi. Olúwa, fi àánú bẹ̀ mí wò. Somebody pray that prayer. Ayé mi nílò àánú yẹn sẹ́ wà. Ayé ọmọ mi ń fẹ́. Ẹ pe orúkọ kójú má bàa tì mí. Àǹtakù ṣàtàyàbà. Kí ayé mi má bàa dìdàkudà bàbá. Ní orúkọ Jésù, kí ayé má bàa kẹ́gàn mi. Kí má bàa dẹni yẹ̀yẹ́, kí má bàa dẹni lẹ́lẹ̀. Ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa, fi àánú fún ayé mi lónìí. Olúwa, fi àánú lórí iṣẹ́ mi. Ọ̀nà mi jó rí gbà. Ìpín mi jó gbà àánú. Ayé ọmọ mi jó gbà àánú. Can you lift your voice and pray to God? Can you open your heart to Him? Ẹ pe orúkọ Jésù sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pe orúkọ àní kò béèrè fún àánú sẹ́. Ó ní òun ó ṣàánú fún àwọn tó òun ó ṣàánú fún. Ó ní bí ọmọ Ísírẹ́lì ti pọ̀ bí iyanrìn tó òkun, that will have mercy upon those. Ẹbí kò sẹ́ni tó lè mú Ọlọ́run sí. Kò sẹ́ni tó mo ní kò sẹ́ni ẹni tó ń jìyà láyé. Kò sẹ́ni tó lè mú Ọlọ́run sí ohunkóhun. Kò sẹ́ni tó lè dá ó amọ̀ kòkò níwájú ẹ o. Ta ni amọ̀, ta ni iyẹ̀pẹ̀, ta ni iyẹ̀pẹ̀ níwájú amọ̀ kòkò? Ta lẹni náà? Ohun tó bá fi amọ̀ kòkò tó ń tí amọ̀ kòkò ló lè fi iyẹ̀pẹ̀ ṣe. Kò sí nǹkan tó kò sẹ́ni tó máa bí lẹ́jọ́. Bẹ́ẹ̀ tó bá wù yóò di dáadáa. Tó bá ti tán, ó tún lè wo mọ́lẹ̀. Bẹ́ẹ̀ Ọlọ́run ṣe jẹ́ sí èèyàn nìyẹn o. No unquestionable ni. Báwo ló ṣe ṣe? Ta lẹni náà? Jóòbù, he went through a lot in life. Ẹgbọ́n tó Ọlọ́run sọ fún gbà tó wo gbogbo ẹ̀, ẹni tó wọ́n kú mọ́ lórí lọ́jọ́ kan, gbogbo ẹ̀ dàrú fún. Everything was destroyed before him. Gbogbo ẹ̀ bàjẹ́ yányán, kò rí bó ṣe máa ṣe mọ́. Gbà tó máa sọ̀rọ̀, Ọlọ́run ní pé ṣé o wà ń bẹ̀ nígbà tó ń dá ayé? Are you there? Ó sì ń bẹ̀. Nígbà tó máa dá ayé, ìjọ wà ń bẹ̀? Kò sí, Ọlọ́run ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ ni bí èèyàn ṣe níwájú Ọlọ́run nìyẹn. Ẹ porúkọ àánú rẹ ni mò ń fẹ́. Olúwa jẹ́, Olúwa ṣàánú, Olúwa ṣàánú fún mi. Mo fẹ́ kú ònú ìyà yìí o. Mo fẹ́ kú ònú àṣetì yìí. Mo fẹ́ kú ònú ipò ojú kan yìí o. Mo fẹ́ kú ònú ìbànújẹ́ yìí. Ọmọ Ọlọ́run, lánàá ó gbàdúrà kó pé Jésù. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ń ráàánú gbà o, bàbá, jẹ́ ń ráàánú gbà.
Bàbá mi àgbà, àkọ́dá gbogbo, ẹlẹ́rù níyìn, alágbára gíga o. Àánú rẹ là ń fẹ́, Olódùmarè, ṣàánú ayé wa ni. Lórí iṣẹ́ wa o, lórí ọmọ gbogbo. Óyá, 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 óyá. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ráàánú gbà ṣẹ́ o. Jẹ́ ráàánú gbà, alágbára gíga o. Óyá, óyá o. Olódùmarè, ṣàánú ayé àwọn èèyàn yìí. Olódùmarè, ṣàánú iṣẹ́ àwọn èèyàn yìí. Olódùmarè, ṣàánú ilé àwọn èèyàn yìí gbogbo. Ojú ò gbúdọ̀ tì wọ́n, ayé ò gbúdọ̀ yọ̀ wọ́n, ẹ̀gàn ò gbúdọ̀ ṣe wọ́n láyé. Olú àwọn tó bá ti gbẹ́kẹ̀lé ọ níṣẹ́, ó dàbí òkè Síónì tí ayé ò lè ṣí nídìí, tó dúró láéláé. Bàbá, jẹ́ aráàánú gbà, bàbá, jẹ́ aráàánú gbà, jẹ́ aráàánú gbà, bàbá, jẹ́ aráàánú gbà ṣẹ́. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹun ráàánú gbà nínú ọdún yìí. Jẹun ráàánú gbà, bàbá, jẹun ráàánú gbà lórí ọmọ o. Jẹun ráàánú gbà, bàbá, jẹun ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹun ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú ṣẹ́, jẹun ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, Olódùmarè. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú nú ayé wa. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, alágbára gíga. Ṣé bí wọ́n lọ́lọ́run Olódùmarè, bàbá mi. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú sẹ́. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, alágbára gíga. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, bàbá mi. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, alágbára gíga sẹ́. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú sẹ́. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹun ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù kí má bàa gbàgbànú àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kan gbàwé, ó dọ́sà sínú. Bẹ́ẹ̀ kò sọ pé ó ń ṣeré o. Ẹlòmíì kankan gbàwẹ̀, àwẹ̀ gan tó di ọ́sà sínú. Mo ti gbọ́ rí pé máa kan lọ́jọ́ kan ní àwẹ̀ tó ń gbà tó máa parí àwẹ̀ yẹn, ọ́sà ló dínú, ọ́sà ló dì sínú. Mo tún gbọ́ ẹnìkan gbàwẹ̀ ńjọ́ kan, ìgbà tó máa gbàwẹ̀ tán, hospital lọ ránṣẹ́ ẹ lọ. Wọ́n láti wá yọ àwọn ìfun kan, wọ́n láti wá yọ àwọn kankan jáde nínú ìfun ẹ̀ torí pé kí ni ó ti bàjẹ́. Ṣèbádùá ló gbà, ó ṣèpè ní àbí ó ń ṣe kan burúkú. Ẹ pé orúkọ àánú ni, kò ń ṣàwẹ̀ tó gbà, kò ń ṣe pé àkókò tó lò ní àdúrà ló ń ẹgbẹ́ ó lo 3 hours, ó lo 4 hours, ó yẹ mọ ẹ torí pé ó lo 4 hours yẹn, mo ṣàánú fún ọ. Àánú ni. Àwọn kan wà lórí òkè, orí òkè náà fi ṣe gbogbo ayé wọn. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ rí àánú gbà kí ìgbédìde mi láyé kó rọrùn fún ohun tó wù mí láti ṣe, fún ohun rere, fún ohun tó wù ìran mi láti ní. Ó yẹ jẹ́ rà àánú gbàṣẹ́. Àánú dájú, àánú ló wá Dáfídì rí ibi tí bàbá àti ìyá ẹ̀ ti gbàgbé ẹ̀. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù lórí ọmọ tí mò ń gbàdúrà fún, lórí ọkọ tí mò ń gbàdúrà fún. Ọlọ́run ò ṣe é mọ́, Ọlọ́run ò ṣe é bájà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, pe orúkọ Jésù. Let your mercy locate me. Pekato kapati katu kapa ushatoko perebe. Let your mercy find me. Lekotoko parushikoto limakata. Leketo roteke ora anshiketela. Ẹ pe orúkọ Jésù. Bẹ́kótó blende kìtẹ̀kẹlẹ́bọ̀. Àánú Ọlọ́run ó yá máa bọ̀ lórí ọ̀rọ̀ mi ṣe. Can somebody pray that prayer?
Can somebody open your heart to God? Can somebody lift a voice to Jesus? That mercy of God. Ẹ jẹ́ ráàánú gbà kí ìgbédìde mi kó rọrùn. Ẹ jẹ́ ráàánú gbà kí ọwọ́ mi kó tẹ ohun rere. Ẹ jẹ́ ráàánú gbà kí ayé mi kó tẹ̀ mí lọ́wọ́. Màmá ń bolo wá sẹ́. Oyè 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 oyè. Làkàtó lè máa kú ṣàtà. Làkàtó lè máa kú ṣèkẹtẹ. Làkàtó lè máa kú dàgàbà. Làkàtó lè máa kú ṣèkẹtẹlẹbọ. Làkàtó lè máa kú ṣèkẹtẹlẹbọ. Orúkọ Jésù dàgbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ogun tí ń bẹnu ayé mi bá fi ṣẹ lónìí, gbogbo tó ń dí mi lọ́wọ́, ó lè jẹ́ èèyàn, ó lè jẹ́ àìmọ̀kan, ó lè jẹ́ àìmọ̀kan èèyàn lè díyàn lọ́wọ́. Àìmọ̀kan tí yẹ kéèyàn ṣe tí èèyàn ò ṣe, kò ṣe gbogbo nǹkan ni ọ̀tá náà. Àìmọ̀kan ẹlòmíràn, àìmọ̀kan ló fi ń jà á. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ni Olúwa, gbogbo tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí n débi tí ó yẹ kí n dé, àìnígbàgbọ́, àìgbọ́ Ọlọ́run, ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ náà ni. Ẹ ká sọ fún Ọlọ́run, ọ̀tá ni, ogun ilé ni, ogun ìran ni, àdúgbò ni, agbègbè ni, ohunkóhun tó ń bẹnu ayé mi tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé, gbogbo tó ń fa ìrìn àjò mi sẹ́yìn, tó jẹ́ kí àwọn tó yẹ kó jù lọ kó kọjá ẹ. Ẹ po gbogbo tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí n rí ìwòsàn. Ẹ sọ mo sọ pé ọwọ́ Ọlọ́run ò kúrú, ó sọ pé ọwọ́ òun ò kúrú, ó sì sọ pé etí tòun ò wúwo. God have defined that. God have declared that. Pé ọwọ́ tó bá ní pé ọwọ́, ó ní ọwọ́ tòun ò kúrú, bẹ́ẹ̀ ni etí òun ò wúwo. Ẹ pe orúkọ Jésù sẹ́, gbogbo tó wá ń dí mi lọ́wọ́, èyí tí ń fa ìfàsẹ́yìn fún ayé mi, Olúwa palẹ̀ rẹ̀ mọ́, ọ̀run parí ẹ̀ lónìí. Ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́, gbogbo tó ń dí mi lọ́wọ́ tó dàbí ìdènà àti ìdíwọ́, èyí tí ń farí ayé mi sẹ́yìn, èyí tí ò jẹ́ kí n gòkè, èyí tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé, èyí tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní, ẹ pe orúkọ Jésù. Olú Ọlọ́run alààyè, gbogbo ìdíwọ́nú ayé mi, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Gbogbo tó ń farí ayé mi sẹ́yìn, gbogbo tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí ògo ṣẹlẹ̀, gbogbo tí ò jẹ́ kí n rí ìyanu Ọlọ́run, gbogbo tí ò jẹ́ kí ògo dé, ó yá, pe orúkọ Jésù dáadáa sẹ́. Ọlọ́run palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, pe orúkọ Jésù. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Kàdó kama kushatayaba lè prondo sí kẹtẹlẹbọ. Pe orúkọ Jésù dáadáa. Gbogbo tí ìdíwọ́ tí ń bẹ ní ọ̀nà mi sẹ́, ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìgbédìde mi rọrùn látòní lọ. Olúwa, jẹ́ kí ìgbédìde mi kó rọrùn. Ẹ o, Ọlọ́run ló máa ń gbé ọ̀gá. Ó ní promotion is not from the east, it's not from the west. Ó ní promotion is from the Lord. Àpé ó ní kò sẹ́ni tó lóhun kó ń gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Ọlọ́run ló máa ń fún yàn nǹkan. Tí yàn bá fọwọ́ ara ẹ̀ fà á, á jìyà rẹ̀. Bẹ́ẹ̀ ni, tí yàn bá fọwọ́ ara ẹ̀ fà nǹkan, á jìyà rẹ̀ sẹ́. Ọlọ́run ló máa ń fún yàn nǹkan. Ọlọ́run ló máa ń gbé yàn débi tí yàn bá lọ. Ẹni tó bá fọwọ́ ara ẹ̀ fà nǹkan, ẹni àgbẹ̀ ẹlòmíràn lọ pé òun lọ ṣẹ́ṣó, ó lọ ṣoògùn, ó ní kó lọ máa mọ́ ẹlòmíràn fi lọ ń gé orí olórí, ẹlòmíràn fi lọ ń jẹ́ pátá oní pátá káàkiri, torí pé ó fọwọ́ ara ẹ̀ fà nǹkan tí ò yẹ kó fà. Ṣùgbọ́n Ọlọ́run ní máa ń gbéyàn ga. Ìbùkún Ọlọ́run ní múni là láì ní làálàá pẹ̀lú ẹ̀. Ẹ o, ẹ porúkọ Jésù sẹ́. Ó dandan kí ìgbédìde mi rọrùn. Olúwa, jẹ́ kí ìgbédìde mi rọrùn látòní lọ. Ọba tó gbé Dáfídì ga láàrin àwùjọ, láàrin àwọn bàbá rẹ̀ ló ti gbé ga. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìgbédìde mi rọrùn látòní lọ lórúkọ Jésù. Fi rọrùn fún ayé mi. Ẹ porúkọ. Ara ò gbúdọ̀ ní mi láti dìde o. Ara ò gbúdọ̀ ní mi láti débi tó yẹ kí n dé láyé. Ìwọ ogun ìdènà àti ogun ìfàsẹ́yìn, ìwọ ogun afáyé ẹni sẹ́yìn, ìwọ ogun amú ìrìn àjò ayé ẹni gùn, ìwọ ogun abá àṣeyọrí jẹ́, adàṣeyọrí rú, ìwọ ogun adọ̀nàrú, ogun adójúre délẹ̀, ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run, látòní lọ, jẹ́ kí ìgbédìde mi rọrùn. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù. Àkàtàkàtà tó lè máa kú ṣàtàyàbá.
Mesontoko rabakata. Masukototo telebakata. Masutototototo kelebo. Orúkọ Jésù tó wà sẹ́. Olúwa, jẹ́ kí ìgbédìde mi rọrùn lórúkọ Jésù Kristi. Ó yá, sọ fún Ọlọ́run. Masutototo tekeba. Orúkọ Jésù. Mazuka teketeketetete. Marakato gbàdúrà sẹ́. Orúkọ Jésù. Mazuka tatateteka. Mẹ́ríkàtó kẹtẹkẹlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Masiketeteteleba. Mazukototelebo. Orúkọ Jésù. Ìgbédìde mi kó rọrùn látòní lọ. Olúwa, fi ìrọ̀rùn fún ayé mi o. Mi ì gbọ́dọ̀ gbé ayé nù nira mọ́. Mi ì gbọ́dọ̀ ṣe ohun gbogbo nù nira mọ́. Ní orúkọ Jésù. Mi ì gbọ́dọ̀ fi ayé gbé nù nira mọ́. Mazuta ta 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 daba. Mazute ketelebo. Ẹ pe orúkọ Jésù. Mẹtẹkẹtẹtẹlebo. Orúkọ Jésù. Maseketelebo. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bẹ́ẹ̀ kó pọ̀ Ọlọ́run àníṣẹ́. Ọlọ́run, nínú ọdún yìí, má jẹ́ rí fò mí ru mọ́. Jẹ́ ó kan èmi náà. Ọ̀pọ̀lọpọ̀ etí ló ti ń gbọ́ pé ẹnìkan bímọ láyé. Etí ló fi ń gbọ́ pé ẹnìkan lówó, ẹnìkan kọ́lé. Jẹ́ kó ṣẹlẹ̀ sí èmi náà. Olúwa, jẹ́ kí ire ṣẹlẹ̀ sí èmi náà láyé. Má jẹ́ ó fò mí ru. Jẹ́ kí ayé mi ní ẹ̀rí. Let me tell you, if you are reading the scripture and the scripture is not alive in you, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mọ́ mo lè Bíbélì kí n la Bíbélì mọ́lẹ̀. Wọ́n gbá Bíbélì rẹ, kí ló tó fi la mọ́lẹ̀? Mi ní kó má bọ̀wọ̀ fún. Ṣùgbọ́n ohun tó matter ni pé the scripture must be alive in you. Bíbélì láti di ààyè, òun ló jẹ́ ẹ̀rí. I told you people debate it. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé Bíbélì yìí kò ní sọ̀rọ̀ Ọlọ́run, pé Ọlọ́run kọ́ ló kọ́, pé èèyàn ló kọ́. There are many theories on that. But how the scripture is comes to life when you live by it, and ohun tó sọ, ohun tó wà ń bẹ̀ ṣẹlẹ̀ sí ọ. Bẹ́ẹ̀ ni o béèrè fún ọ̀nà àná rẹ là. Hallelujah. Ọ̀nà rẹ là. When that thing comes to life, òun ló fi di ẹ̀rí fún ọ. Ẹ pé ó dandan kó di ẹ̀rí fún mi ní ọdún yìí o. Ó jẹ́ kí ìrìkìrì kó kan èmi náà. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi náà. Èmi náà fẹ́ lówó láyé o. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ sí èmi náà. Wọ́n náà bímọ ni, ọ̀pọ̀lọpọ̀ etí ló ti ń gbọ́. Èmi náà fẹ́ rí ọmọ bí láyé. Ẹ pé orúkọ Jésù. Màsíkẹtẹlẹmọkó payabakaba. Màsúkòtò tẹdẹba. Orúkọ Jésù sẹ́. Pàtẹ́kẹtẹkẹlẹ́mọ orúkọ Jésù. Màtẹ́kàtàyàbàkàpà. Màsútòkòtẹ́yàbà. Orúkọ Jésù. Mẹtọkòtótó tẹlẹbọ. Màsẹ́kẹtẹlẹbọ. Orúkọ Jésù. Ó yá, ó yá. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, gbàdúrà. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà wa gbà. Olúwa o, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá óyá ó, jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, àdúrà láàárọ̀, lóru, ọ̀sán. Àdúrà rẹ lójoojúmọ́ sẹ́. Orí òkè kínní sí kejì. Ọlọ́run kó gbọ́ àdúrà rẹ ló wí o. Lórí ọmọ o, lórí ọkọ rẹ sẹ́.
Mi gbà, Ọlọ́run o. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Óyá óyá, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Má jẹ́ kí èṣù pọ́n mi lójú. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí lórí ọmọ mi. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Má jẹ́ kí èṣù dá mi lóró sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí. Óyá óyá ó, jẹ́ kádúrà mi gbà, Olúwa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbọ́ ẹ̀bẹ̀ mi sẹ́. Àdúrà mi jẹ́ ó gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbọ́ ẹ̀bẹ̀ mo ti ń wí látijọ́ yìí. Olúwa, gbọ́ ẹ̀bẹ̀ mi. Àdúrà mi jẹ́ ó gbà. Tíyàn bá gbàdúrà tí ò rí kankan, eré Olúwa ẹ ṣe o. Ò ní ṣe. Olúwa dóní yẹ̀yẹ́. Olúwa dé ẹni yẹ̀yẹ́. Olúwa jẹ́ àdúrà mi gbà. Ọ̀rẹ́ ò ní wá sọ fún ẹ pé jẹ́ kí n fi kankan lọ. Pàtó bá rí pé àdúrà ẹ ń gbà, tẹ́gbọ́n ohun tó ń béèrè òun rí gbà. And I have my belief that God want to give you what you need in life. Ẹni tó ní ká béèrè fẹ́ fún wa. I know that because he's not a man to lie to us. Níbi ìdíwọ́ yẹn ti wá wá yẹn, Sátánì ni. I told us when the scripture showed about Daniel. Mo ní Daniel ló tú àṣírí ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Bí pé Daniel gbàdúrà 21 days after, kò tí ì rí nǹkan kan. Ṣé Ọlọ́run ò sì fún ni? Ọlọ́run ti fún. Ọ̀pọ̀lọpọ̀ ipò Daniel ló wà. Ọlọ́run, mú ohun tó ń dènà ayé mi kúrò. Ìwọ olórógun àdúgbò ayé mi, olórógun àgbègbè, olórógun ilé, ètò ń dènà ìṣeré mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ palẹ̀ rẹ̀ mọ́. Oyè ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Mẹ̀tẹ́kẹ́tọ́ ká pàpà sí kẹtẹ́lẹ̀ bọ̀. Somebody pray, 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 pray. Mẹ̀toko tó tẹ̀lé makatoko parusata. Le prondo siketelebo kapa. Ẹ pe orúkọ Jésù. Sọ fún Jésù. Màtíkẹtẹ́lì makasiti àbá. Sọ fún Jésù dáadáa. Àdúrà mi jó gbà. Àdúrà mi jó gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó bá wà ní àdúrà tó ń jẹ́ Bọ́láńlé, ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ́ níbi tó wà yẹn. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ́. Lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó kàn yín o. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn yín o. Mo súre lórúkọ Jésù, Ọlọ́run kó súre fún yín. Mo súre, Ọlọ́run kó súre fún yín. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó súre fún yín. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó súre fún yín. Mo gbàdúrà, gbogbo tó máa ń lu àtùpà ayé ẹni pa. Lórúkọ Jésù, Ọlọ́run kó palẹ̀ rẹ̀ mọ́ láti nílò. Lórúkọ Jésù, mo gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó máa ń lu àtùpà ayé ẹni pa. Gbogbo tó fẹ́ pa ìmọ́lẹ̀ ayé ẹni. Mo ní bóyá pé ìmọ́lẹ̀ ayé ni wá. Ó ní ìlú tó wà lórí òkè kò lè farasin. That you must shine, let your light shine. Mo ní àkàfẹ́ ó sàdílẹ̀ bá. Gbogbo tó fẹ́ lu ìmọ́lẹ̀ panu ayé ẹni. Lórúkọ Jésù, Ọlọ́run kó dójú ti ogun náà. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ dójú ti ogun náà. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ dójú ti ogun náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo tún gbàdúrà fún ẹnìkan lọ́wọ́ tó wà ní àdúrà yìí. Mo ní Ọlọ́run kó fà ọ́ lọ́wọ́ sókè ní kíákíá. Ọba tó máa ń fọwọ́ ẹni sókè. Ẹni tọ́lọ́run bá fà sókè ló ń gòkè o. Ẹni tọ́lọ́run sì fà sókè, kò sẹ́ni tó lè jábọ́. Mo ní ogun tọ́lọ́run bá ṣẹ́ ṣọkan kò lè gbérí mọ́. Ogun tí Ọlọ́run bá ṣẹ́nu ayé èèyàn, tí Ọlọ́run bá yọ̀yàn nínú ìyà, kò sẹ́ni tó lè níyàn padà sínú ẹ̀ mọ́. Tẹ́ pé Ọlọ́run ló yọ, tọ́rẹ́ pé Ọlọ́run ló yọ̀yàn Nínú ìyà, kò sí èèyàn tó lè dá yàn padà síbẹ̀ mọ́. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní ogun tẹ́ ẹ rí lónìí o, ẹ ní rí mọ́. Ó wọ́n sì Íjíbítì kò kó Ísírẹ́lì lẹ́rú mọ́, kò sì lè kó wọn lẹ́rú mọ́ dòní. Íjíbítì kò sí, kò lè borí Ísírẹ́lì láéláé, torí pé Ọlọ́run sọ pé ogun Íjíbítì tẹ́ rí lónìí o, ẹ ní rí mọ́ dòní, ìwọ̀n lè rí mọ́. Kí Íjíbítì dìde mọ́ Ísírẹ́lì lónìí, wọ́n á lùsì ni, torí pé Ọlọ́run lè sọ bẹ́ẹ̀ pé Íjíbítì sẹ́ tẹ́ ẹ rí lónìí, ẹ ní rí mọ́. Àwọn míì kó Ísírẹ́lì lórí, Bábílónì kó Ísírẹ́lì lẹ́rú, ṣùgbọ́n kò ṣe Íjíbítì. Ọlọ́run fi wọ́n lé, ó fún wọ́n lé àwọn ọ̀tá míì lọ́wọ́, ṣùgbọ́n kò ṣe Íjíbítì, torí pé Ọlọ́run ló mú wọn jáde Íjíbítì, wọ́n sì padà sí Íjíbítì mọ́. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó mú wọn jáde. Gbogbo tó ń fà ọ́ kàtáyà máa kú ṣàtàyàbà lè pẹ̀rọ kàtìní máa kó sàtẹ́lẹ̀ mọ́ kó pẹ́ẹ́lí àdá o, ètí ń fọwọ́ ẹni sẹ́yìn, tí ń fa ìṣeré sẹ́yìn nínú ayé yìí lónìí, ọwọ́ náà kó parẹ́ pátá. Ọwọ́ ayíre dànù, ọwọ́ àdògójú ògo délẹ̀, ọwọ́ abaṣẹ́jẹ́, ọwọ́ aláìrólóore, aláìrálàánú tí ń bẹnu ayé ẹni lónìí lónìí, lórúkọ Jésù kó parẹ́. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, lórúkọ Jésù, ẹ rírí Ọlọ́run. Màsíkò tó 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 kéré bọ́kàbà lè prendo síkéré bọ̀, ẹ rí ọwọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mi ní pẹ́ sórí ọ̀fẹ́. Ìwọ tó ti ṣe àdúrà yìí, ẹ ń fẹ́ kó ṣe à ẹ ìwọ tó ti ṣe àdúrà yìí ni that's Nigeria for you. Hallelujah, hallelujah. Ìwọ tó ti ṣe àdúrà yìí, ń fẹ́ kó ṣe. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, jẹ́ kí ogun ṣiṣẹ́. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́, ó ṣẹ́ lulẹ̀. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù wó. Hallelujah, ogun èṣù wó. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́, ó ṣẹ́ lulẹ̀ o. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́. Ayé àgbàlagbà. Hallelujah, ogun èṣù wó. Hallelujah, ogun èṣù wó. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́. Hallelujah. Mo ṣe ń kọrin hallelujah. Ohun tí mo wò rí, mo rí pé there's one sign, is the Eiffel Tower? I think the Eiffel Tower is in France. Ìyẹn ni mo wò, kíní gíga tree kíní yẹn tó wà ní France yẹn mo wò. Hallelujah. Ẹnìkan tó wà ní France, I know that that's France. Mo mọ̀ pé France lẹ́ni yẹn wà. Mo mọ̀ sign orúkọ orílẹ̀-èdè kankan ló ní ti tiẹ̀. When you see the red bus, you know that's London right there. When you see the Statue of Liberty, you know there's America. And also when you see that sign of that sign, I know that person is in France. Ẹni tó wà lórílẹ̀‐èdè France yẹn ni. Mo gbàdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó ṣàánú fún ọ. Èmi ò mọ tó ṣẹlẹ̀ last week yìí tó jẹ́ bí ẹ̀rù mi mọ tó wà ní ọkàn yẹn tí mo ń bá sọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, kẹ́ rí àánú gbà. Ẹni tó wà lórílẹ̀‐èdè yìí, lórúkọ Jésù, mo ní kó rà àánú gbà. Ẹni tó wà lórílẹ̀‐èdè, lórúkọ Jésù, kó rà àánú gbà.
Ẹni tó wà lórílẹ̀‐èdè, lórúkọ Jésù, kó ráàánú gbà. Èmi ò mọ tó mú ọkàn rẹ pòrúurú. Èmi ò mọ tó jẹ́ bí ìbẹ̀rù. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè yìí, lórúkọ Jésù, gbogbo ẹni tẹ́ wà bẹ́ẹ̀, ẹ ráàánú gbà. Lórúkọ Jésù, àánú kó wọlé tọ̀ yín wá. Lórúkọ Jésù, ẹ lọ ráàánú gbà. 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 Ó yá kẹ́ gbúrò ayọ̀. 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 Lórúkọ Jésù, adé orí rẹ ò ní ṣíbọ́. Mọ̀ pé obìnrin máa ń dé wíìgì sórí ni. Ìgbà míì wíìgì yẹn máa bọ́lẹ̀. Wíìgì yẹn ó máa bọ́lẹ̀ ńgbà míì. Ẹ o, ohun tí mò ń wò ni mò ń sọ fún wọn yìí o. Ẹ ṣùgbọ́n sókè. Mo wá gbàdúrà fún ọ. Adé orí rẹ ò ní ṣíbọ́ sẹ́. Ohun tó jẹ́ wọn ẹwà fún ìwọ, lórúkọ Jésù, kò ní sọnù fún ọ. Mo ń gbàdúrà fún ọ. Ohun tó jẹ́ bí ẹwà fún ìwọ, something like a beauty to you, ohun tó jẹ́ bí ẹwà fún ọ, lórúkọ Jésù, kò ní sọnù. Lórúkọ Jésù, kò ní sọnù. Lórúkọ Jésù, kò ní sọnù. Ohun tó jẹ́ bí ẹwà fún yín ò ní sọnù. Ohun tó jẹ́ bí ẹwà fún yín ò ní sọnù. Ohun tó jẹ́ bí ẹwà fún yín ò ní sọnù. Ohun tó jẹ́ bí ẹwà fún yín ò ní sọnù. Ohun tó jẹ́ bí ẹwà fún yín ò ní sọnù. Ohun tó jẹ́ bí ògo fún ọ, lórúkọ Jésù, kò ní ṣí dànù. Lórúkọ Jésù, kò ní bàjẹ́. Ọ̀tá máa ń láì kó lu ògo pani. Ọ̀tá máa ń láì kó lu ògo mọ́lẹ̀ ní. Lórúkọ Jésù, kìkáàbà kùsàndìrì àmàtà wù kàpálíà lòsílíàmù kò tẹ̀lé ó ṣètìlẹ̀ bọ̀. Ògo ayé rẹ, lórúkọ Jésù, kò ní jábọ́. Lórúkọ Jésù, ẹ ráàánú gbà. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, mo béèrè fún oore ọ̀fẹ́ tó ju oore ọ̀fẹ́ lọ, àánú tó ju àánú lọ. Mo béèrè fún oore ọ̀fẹ́ tó ju oore ọ̀fẹ́ lọ, àánú tó ju àánú lọ fún gbogbo yín lórúkọ Jésù, ẹ ráàánú gbà. Gbogbo tó jẹ́ bí ẹ̀dùn ọkàn, ohun tó jẹ́ ohun tẹ́ ń gbà ládùúgbà tó ti di àwẹ̀, tó ti di àwẹ̀, tó ti di àwẹ̀, tó ti di àwẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe yan kó ń gbẹ, wọ́n yàn àwẹ̀ fún bí kóńgò gàrí ni. Hallelujah. Ohun tó ti di àwẹ̀ nú ayé ẹni tó ti di ohun tó ń sá kúrò nílé fún, ó ti di ohun tó ò lè sùn sílé, ohun tó ti di ẹ̀rù, gbogbo ohun tó di báwo màá ṣe ṣe, gbogbo tó di gbogbo báwo ọ̀nà wo màá gbé gbà, gbogbo tó di ohun tí báwo ni mo máa sá lọ, gbogbo tó wà nú ayé rẹ tó dẹ̀ pé etí wo ló ń gbọ́ eléyìí, lórúkọ Jésù, ọ̀run dá sí láti ṣiṣẹ́ lọ. Bí kàtáyì máa ṣàìrà, mo pàṣẹ lórúkọ Jésù ti Násárẹ́tì, àìlè máa kárí máa ṣàìrà, gbogbo tó dàbẹ́ kò sí ọ̀nà mọ́ meoli káwọ́rì mẹ́ káwọ́rì mẹ́ sẹ́kítàlíà wáyé káwọ́rì máa kọ́ńbẹ́lẹ́ kò sẹ́ńdí lẹ́mọ̀kọ́tà. Lórúkọ Jésù, gbogbo tó dàbẹ́ kò sí ọ̀nà mọ́ nú ayé ẹni, gbogbo tó dojú délẹ̀, lórúkọ Jésù, ọ̀run la ọ̀nà. Lórúkọ ṣègbọ́sọ pọ́lọ́ sọ náà rẹ pé òun ó lànà ní aginjù, òun ó sọ ilẹ̀ di ilẹ̀ aṣálẹ̀ nílé ọlọ́ràá. Mayili káwọ́mẹ́ usandeli makombele kasaida. Mo dónú àṣẹ agbá Olódùmarè sẹ́ lórúkọ Jésù, gbogbo tó ayé sọ pé kò sí ọ̀nà tọ́nà àwọn ti dojú rẹ̀ délẹ̀ sẹ́, ó wá kú bó ṣe ṣe, ó wá kú bó ṣe ṣe, ó wá kú ọ̀nà tó gbé gbà, ọ̀run kó la ọ̀nà. Ó makaili makumbe kasendo makuntayaba. Lórúkọ Jésù, ọ̀run kó la ọ̀nà. Ojú àdó ò ní tì ọ́, ayé ò ní yọ̀, àdúrà kó gbà fún yín. Ẹ lọ rírí Ọlọ́run, ẹ lọ rí ògo Ọlọ́run. Ọlọ́run kó daṣọ àṣírí bò wá, Ọlọ́run kó daṣọ ògo bò wá. Níbi àdúrà ẹ, kọ́lọ́run kó dá ọ lóhùn. Níbi ẹ̀bẹ̀ rẹ, kọ́lọ́run kó yọjú sí ọ. Ní orúkọ Jésù, mo níbi ẹ̀bẹ̀ rẹ, kọ́lọ́run kó yọjú sí ọ. Lọ́run kó ṣe ìgbésókè fún ìwọ láti lọ lórúkọ Jésù. Ẹ rí orí Ọlọ́run, ẹ rí ayọ̀ Ọlọ́run, ẹ rí ìbùkún Ọlọ́run, ẹ rí ẹwọ Ọlọ́run. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Nǹkan tó yá yóò ní béèrè pé Ọlọ́run rẹ dà. Ayé ò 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 ní béèrè pé Ọlọ́run rẹ dà. Àdúrà kó gbà fún ọ. Ojú ò ní tì yín. Gbogbo èèyàn tó wọnú àdúrà wa lónìí, lórúkọ ẹ ṣáà gbẹ́kẹ̀lé Ọlọ́run lẹ fi gbàdúrà. Ó ṣáà nídìí ìbílẹ̀ fi sọ fún Ọlọ́run pé kó gbà yín. Ọba tí etí ẹ̀ ń gbọ́, ọba tí ọwọ́ rẹ̀ ò sì kú, ọba tí ń dáhùn àdúrà. Ó ní kẹ́ ẹ pé kèmí.
Ó sọ pé ké pè mí, èmi ó dáhùn ni. Kò sọ pé òun ò ní dáhùn. Ó ní òun ó fi ohun alágbára tí a kò mọ̀ hàn wá. Ohun tó sọ nìyẹn. Ó ní ká ké pè òun, òun á dáhùn. Òun á fi ohun alágbára tí àwa ò mọ̀, òun á fi hàn yín. Ọlọ́run, àwọn èèyàn mọ̀ ti ké pè ọ́. Ohun tí àwọn ò mọ̀ yẹn ni wọ́n fẹ́ kó wá fi hàn. Lórúkọ Jésù, gbogbo eré tó ti bọ́, gbogbo ògo tí ayé ti gbẹ́sẹ̀ lé, gbogbo tí ayé ti dí lọ́wọ́ nínú ayé àwọn èèyàn yìí, oníkan ké pè ìwọ Ọlọ́run. Ó ní ìwọ Ọlọ́run yóò dáhùn. Wọ́n wá fi ohun tí wọn ò mọ̀ wọ́n. Lórúkọ Jésù, wọ́n ké pè, ó yá dáhùn. Níbi àyè ńlá, Olúwa dáhùn. Ojú ìgbàgbọ́ ò ní tì yín o. Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere. Ẹ lọ kẹ́ ẹ lọ ráàánú gbà. Bẹ́ẹ̀ lásì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bóyá mi tí sọ tẹ́ ń fẹ́, bẹ́ẹ̀ kẹ́ wá fẹnu ara yín béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rántí pé Jésù wà níbi tẹ́ wà yẹn. Bó ṣe wà níbi tí mo dúró sí náà ló wà, ó wà láàárín mi àti yín. Ọwọ́ rẹ̀ sì ká. Ẹ sọ ohun tẹ́ fẹ́ fún Ọlọ́run láàárọ̀ yìí. Ọ̀nà wo lẹ fẹ́ kí Ọlọ́run kó là? Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín gangan? Ọ̀nà àbáyọ wo lẹ fẹ́ kó là fún yín? Ire wo lẹ fẹ́ kó jáde? Aláàánú wo lẹ fẹ́ kó bá ayé yín pàdé? Ó yẹ wí fún Ọlọ́run ohun tẹ́ fẹ́. Ẹ pe Jésù lọ́wọ́ lọ́bi tẹ́ wà yẹn. Ẹ sọ fún Ọlọ́run, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìyanu mi ṣẹlẹ̀. Ire ayé mi ò gbúdọ̀ fò mí rù. Mi ò gbúdọ̀ gbé ògo wọnú ibojì o. Ọ̀pọ̀lọpọ̀ ó gbé ògo wọnú ibojì ní ògo ayé ò jáde síta. Ayé ò gbóhùn rẹ̀ láyé. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ fẹ́ mi sẹ́. Mi ò gbúdọ̀, ọmọ mi ò gbúdọ̀ gbé ògo wọnú ibojì. Ògo jáde wá. Ẹwà farahàn sẹ́. Ẹ sọ fún jẹ́ gbogbo orí tó yẹ kí n ṣe láyé, Olúwa mú mi ṣe. Ó dá ó ní pé lọ kó lọ fògo Ọlọ́run hàn ní. Kò ní kó wá jìyà. Ó ní go and show forth the glory of God. Ó ní kó wá fi ògo Olódùmarè hàn ní. Ẹ pé orúkọ Jésù ìkàbá ọ̀sándeàbà. Jórí bẹ́ẹ̀ fún ayé àwọn èèyàn yìí o. Ohun tán wí, Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run gbọ́ bọ́n ṣe wí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáhùn. I speak to the east and the west and the south. Let it yield to your request in Jesus' name. Let man yield to your request. Let the king yield to your request. Let nation yield to your request. In the name of Jesus. No deny, no holding back. So shall it be. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Hallelujah. Hallelujah. Praise the Lord. I don't know what that person is saying. Tí a fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní Monday as usual. I think somebody was saying something. I don't know what is this saying. I can't hear. I have a testimony. I don't know. You can text me. I don't know. Maybe I will share it. If I say you should call, there's no way I'm using. I don't know whether you text me. I don't know. You text. I have a number. I have it live. I live in UK. I have a testimony. Okay. Maybe you can text me. Maybe later I can share the testimony later on. Because there's no way I can do it except if I say you should call me on this Nigerian number. Is I don't know what I. I will read. You can text me so I can read it later on. I know that Lord that your testimony shall be permanent in Jesus' name. Mo gbàdúrà kí ẹ̀rí yín kó dájú lórúkọ Jésù. Ọlọ́run bó ṣe bèrè, Olúwa ṣe fún wa. Kó Olúwa kó yọ omi ẹ̀sìn mọ́. Agbára ọ̀gá àgọ́ kó wọnú omi ẹ lọ. Omi ẹ lórúkọ Jésù kó mú ìwòsàn wá o. Gbogbo ẹni tó ń wá ọmọ lórúkọ Jésù, ẹ lọ bímọ. Gbogbo ẹni tó ń wá ọmọ lórúkọ Jésù, ẹ lọ bímọ. Àṣẹ Ọlọ́run ni. Ó ní kò sẹ́nikẹ́ni tí ó yàgàn nínú ilé òun. Gbogbo ẹni tó ń wá ọmọ, not only ẹni tó ń wá ọmọ nìkan náà, ẹni tó ń wá ọkọ náà, because èèyàn lè bímọ láì lọ́kọ. Ọkọ ìgbà tó ń ṣe Mary. Bẹ́ẹ̀ ni ìyá Jésù, ìyẹn nìkan ni ìyanu yẹn ṣẹlẹ̀. Ẹni tó bá tún ṣẹlẹ̀ mẹ́rin nǹkan mìíràn dénú. Ẹni tó máa bímọ ó máa lọ́kọ. Gbogbo ẹni tó yẹ kó ní ọkọ, tó yẹ kó wá bímọ tí ò lọ́kọ àti bímọ, lórúkọ Jésù, ọkọ yín kó jáde wá. Gbogbo ẹni tó wá ń wá ọmọ náà tó yẹ kó bímọ, lórúkọ Jésù, ó yá, lórúkọ Jésù, ó yẹ lọ bímọ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. See you on Monday. And also, if you are here in Yaba, not Yaba, in what was the place? I'm going to post it tomorrow at Lekki Area Church. I'll be there tomorrow to minister. So if in the area, you can be there. And I pray that Lord Jehovah God will do great things in your life. God bless you. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé o. God bless you. Bye bye.